Èmi yóò máa yìn ọ́ ayérayé, níṣe lèmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa tọ́jú mi lójoojúmọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣe mí pẹ̀lẹ́, èmi yóò máa gbé ọ ga ni. Ìwọ ṣá máa tọ́jú mi lójoojúmọ́, èmi yóò máa gbé ọ ga ni. Mo ní èmi yóò máa yìn ọ́ o, ayérayé nínú àwọn ọ̀run. Olùtùnú mi, olùbádámọ̀ràn tèmi nìkan ṣoṣo. Ọlọ́run mi, bàbá mi, ọkọ mi, Olúwa mi, olówó orí tèmi nìkan ṣoṣo. Mo ní ìwọ ṣá máa ṣe mí pẹ̀lẹ́, ìwọ ṣá máa gbé mi gẹ̀gẹ̀gẹ̀, ìwọ ṣá máa gbé mi jó, ìwọ ṣá máa gbé mi mọ́ra. Ọlọ́run yanu, èmi yóò máa gbé ọ ga ni lójoojúmọ́. Èmi yóò máa yìn ọ́ lójoojúmọ́ ayé ni wọ́n máa kọrin tuntun sí ọ. Èmi yóò máa gbé ọ ga, ìwọ ṣá máa tọ́jú mi lójoojúmọ́. Ayérayé, èmi ó máa yìn ọ́. Bẹ́ẹ̀ ni èmi ó máa gbé ọ ga ni. Nítorí pé ìwọ náà ló ń ṣe àtìlẹ́yìn fún mi. Ìwọ ṣá máa ṣe àtìlẹ́yìn tèmi nìṣó síwájú. Máa tọ́jú mi, máa ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́, máa ṣe mí gẹ̀gẹ̀gẹ̀. À, èmi ò ní iṣẹ́ méjì tí mo gba ju pé kí èmi ó máa yìn ọ́ lọ, ju pé kí èmi ó máa ṣe sàdánkátà, ju pé kí èmi ó máa yìn ọ́ kí n máa jó kí n mọ̀ pé mo ní bàbá kan, bàbá àrà tó mọ iyì ọmọ. Bàbá àrà tó mọ iyì ọmọ ni. Kò fi mí ṣeré o. Níṣe ló ń tọ́jú èmi o. Bàbá àrà tó mọ iyì ọmọ ni. Bẹ́ẹ̀ ni, gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore òní, ẹ jẹ́ ká jọ máa gbé bàbá àrà tí ń tọ́jú wa. Ká jọ máa gbé ga, ká jọ máa yìn ín, nítorí òun ní ń tọ́jú wa, òun ní ń pa wá mọ́ bí ẹyin ojú. Bí ó bá sì sóhun nínú ayé wa, kò sí àwa náà nìyẹn. Kí wọ́n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tí yín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́ Ayọ̀ Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò ṣe what, tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré tí n bá ti dé ní àwọn àyájọ́ ọjọ́ báyìí, èmi àti àwọn àlejò mi náà làjọ máa ń dé. Ṣé dá àlejò mi pàtàkì tá jọ sọ̀rọ̀ lẹ́ni, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà nínú ilé agodo, wọ́n ti fi ẹ̀yìn tì pàápàá. Tó bá tó àsìkò ẹ ó rí ojú tiwọn. Ní báyìí ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo mú wá fún wa náà ni mo pe àkórí ẹ̀ ní kí ló fi ṣe? Gbogbo oore, gbogbo ọlá kékeré kékeré ni o tí Elédùmarè fún ọ, kí ló fi ń ṣe? Kí ló fi ṣe? Ipò ìgbéga kínkín tí Elédùmarè fi ọ́ sí, kí ló fi ń ṣe? Ipò ọ̀gá kínkín tí Elédùmarè fi ọ́ sí, kí ló fi ń ṣe? Ṣé ìwọ̀nba ṣéńjì tọ́lọ́run fún ọ, ṣé làúlàú ni ìwọ fi ń ṣe? Ṣé ọmọlàkejì ló fi ń rẹ́ jẹ? Ìwọ tọ́lọ́run fi sípò ọ̀gá. Wọ́n á pé, à, kò sí ní tán fàgbàlagbà ṣe o. Wọ́n fi ń rẹ́ ọmọdé jẹ ni o. Àgbà tí yín ṣọmọdé lẹ fi ń rẹ́ jẹ. Ṣéńjì díẹ̀ tọ́lọ́run kàn rọra pèsè fún ọ. Ṣé ohun tí ò ní ìtumọ̀ ló fi ń ṣe kiri? Bí kò mọtí, kó kóbìnrin, kó ṣe ohun tí ò bójú mu káàkiri. Bó sì jóbìnrin lẹ́yìn, bí kí ẹ fi ṣe ìréde òru, kí ẹ fi ṣe ohun tí ò ní ìtumọ̀. Ọlá kínkín tí ń bẹ lọ́wọ́ rẹ hun, kí ló fi ń ṣe? Ìbéèrè tí mò ń bi ọ́ lóore ní rè. Bẹ́ẹ̀ dẹ̀ ré, Ọlọ́run á kàn fún ẹlòmíì ní ọlá kékeré tó sì fẹ́ kó fi ṣe nǹkan gidi. Ó fẹ́ kó fi tún ìgbésí ayé ọmọlàkejì ṣe. Ó fẹ́ kó fi ṣe nǹkan tó láàmì, nǹkan tó dáa tó dáa.
Kó sì wá sọ ọ́ di ńlá, kó wá sọ ọ́ di púpọ̀. Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ pé ìwọ̀nba ọlá kínkín tọ́lọ́run fún ọ, ìríde òru ló fi ṣe. Ká tó wí ká tó fọ̀, ó sì para rẹ̀ dànù láì mọ̀ pé ọlá tó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ gan ń dúró dè ọ́. Ṣé ipò ọ̀gá kékeré tí wọ́n gbé ìwọ sí, sí àwọn ọmọṣẹ́ tó wà lẹ́yìn rẹ̀ ló fi ń tẹ̀pa lórí, ló fi ń ṣe ṣùtá wọn? Níbi tó ti yẹ kó o ti wá rí ọwọ́ tó pọ̀ mú, tó ti yẹ kó o mú ọwọ́ mórí dókè, àwọn kéékèèké tó ń fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ yìí, wọn ò ní ráyè jẹ́ ó dé bẹ̀. Àwọn wọn máa ṣe olùdènà rẹ níjọ́ tí ẹni tó bá tún fẹ́ gbé ẹ ga ju ibi tó wà yẹn lọ bá dé. Àwọn ni wọ́n máa sọ pé, "Ẹ́, ta ni?" Ẹ dákun, gbogbo ipò kéékèèké, gbogbo ọlá kéékèèké tí Ọlọ́run fún wa nísìnyí, ẹ jẹ́ ká lò dáadáa. Ẹ má jẹ́ ká jayé, àwa la wà ń bẹ̀ ń sìn. Àwọn ta ní tún ń dún, àwọn ta ní tún ń fọhùn. Ìgbà ọlọ́bẹ̀ òréré, Wáídì àti gbogbo yín tẹ wà nínú ilé agodo pẹ̀lú mi. Ìgbà ọlọ́ bí òréré, ẹ jẹ́ ká máa lo gbogbo ipò tí a bá ti wà lórí ẹ̀, ká máa lò dáadáa. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tí yín. Ṣùgbọ́n ẹ jẹ́ n dé òkè lọ́hùn yẹn kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi tá jọ sọ̀rọ̀ lénìí. Gbákọ́gbè náà ni àwọn eléyìí, àwọn gbajúgbajà. Tá a bá fi máa padà dé, a jìjọ dé. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Àyálówà ṣe ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tá jọ máa sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ mà.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́, a dúpẹ́.
Ó ga, ẹ sì rí ẹ̀rín àlejò mi. Ó ṣe músẹ́, músẹ́, músẹ́. Ẹ̀yin o, ẹ ti mọ bó ṣe máa lọ lórí ètò lénìí náà rè. Àlejò mi, ẹ jẹ́ n fún yín ní àǹfààní, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Ige Olúdọlápọ̀ Joshua. Àwọn èèyàn máa ń pè mí ní J Praise nípa ti orin tí mò ń kọ. So J Praise ni àwọn èèyàn máa ń pè mí.
Ẹ ní Gòkè.
Ige.
Ige Olúdọlápọ̀.
Joshua.
J Praise.
Yes, ma'am.
Ẹ sì máa sọ bí J Praise bó ṣe bá dé. Irú àwọn iṣẹ́ wo ni J Praise máa ń ṣe?
Mo jẹ́ graduate of microbiology, Federal Polytechnic, Ẹdẹ.
Are you for real?
So mo dẹ̀, though mi ò fìgbà kankan practice.
Ah.
So iṣẹ́ orin náà ni mo ti ń ṣe láti ìgbà tí mo ti ṣe àgùnbánirọ̀. Though mo teach nígbà kan. Mo teach physics, chemistry, biology àti music. So music yẹn gangan ni selling point.
Bẹ́ẹ̀ gangan gangan láyé wà.
Bẹ́ẹ̀ gangan ni. Bẹ́ẹ̀ni. So mo dẹ̀ máa ń ṣe bàtà náà.
Máa ń ṣe bàtà.
Mo máa ń ṣe bàtà.
Graduate microbiology ni yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń ṣe bàtà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń teach nígbà kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ teach mọ́ ńsìn.
Nígbà kan. A ṣì ń kọ́ music náà. A ṣì ní àwọn students tá a máa ń kọ́ ní music.
Ẹ ṣì ń kọ́ music. Káàkiri.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ ní ilé iṣẹ́ tí àwọn èèyàn tí wọ́n ń kọ́ music lọ́dọ̀ yín?
No, a tí ní, ṣùgbọ́n ó kàn jẹ́ mobile, nǹkan tá lè kọ́ lórí phone, tá lè kọ́ ní Zoom àti àwọn platforms káàkiri.
Lẹ sì ti ń ṣe.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ dẹ̀ tí wá jẹ́ olórin.
Bẹ́ẹ̀ni.
Irú orin wo lẹ máa ń kọ?
Orin gospel ni à ń kọ.
Gospel.
Orin ìmísí, orin láti fi gba àwọn èèyàn ní ìyànjú, orin láti fi jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n yí padà láti ṣe ti Ọlọ́run. So orin tí a máa ń kọ.
Gbogbo èèyàn bá wá sí orí ètò, tẹ bá ní irú orin wo lẹ ń kọ, ẹ pé à, èmi o, olórin ẹ̀mí o, gospel o. Kí ló dé? Kí lẹ̀yin gan tẹ̀ ṣe bára yín nídìí iṣẹ́ orin gospel?
Ibi tí mo ti lọ ṣiṣẹ́ ìránṣẹ́ gbẹ̀yìn, mo jẹ́ kó yé wọn wípé kò ń ṣe nǹkan tí mo fi sọ́kàn láti ṣe. Piano mo máa ń tẹ̀ ní church, mo dẹ̀ máa ń tẹ̀ ní school. So ìgbà tí mo wà ní final year ní school, so mo ṣáà rí pé tí mo bá kọrin, àwọn èèyàn máa appreciate mi ju Kí n play keyboard lọ.
Ju kẹ́ play Piano lọ.
Bẹ́ẹ̀ ni. So ìjọ́ kan mo wá kọrin, wá fún mi láǹfààní láti kọrin. Mo ṣà ní pé àwọn èèyàn wá wọnú ìmísí lọ. Ah, mo wá rí pé, ah, ṣé nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe ni? Ní ṣé nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe ni? So àwọn prophecies náà tún wá jáde. In fact, ó ti ẹ̀ dó stage kan tí mò ń ṣiṣẹ́, tí mò ń teach, tó jẹ́ pé mi ò tí ẹ̀ yà bàrá sí orin mọ́. In fact, mo ní accident.
Kábíyèsí.
Mo ní accident tí apá mi kan. So ìgbà tí mo tó wá padà, in fact, àwọn specialists, àwọn doctors sọ ní pé mi ò lè lo ọwọ́ mi mọ́, tó wá jẹ́ left hand tí mò ń lò.
Tẹ́ fi ń tẹ piano.
Òun mo tún fi ń kọṣẹ́, òun mo fi ń jẹun, òun mo fi ń ṣe everything. So ìgbà tí Ọlọ́run ṣá gbàkóso tí mo ṣá padà lọ bá ẹlẹ́dàá mi pa, Olúwa, ẹ má bínú o, nǹkan tẹ́ ẹ rán mi wá.
Mi mọ̀ mọ́ o.
So Ọlọ́run ṣá gbàkóso, Ọlọ́run resuscitate ọwọ́ mi padà. Then mo dẹ̀ tún rí pé Ọlọ́run tún ṣí àwọn ọ̀nà fún greater platforms fún mi láti ṣe ìránṣẹ́. Bí last year, mo ṣe ìránṣẹ́ pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí, Tim Godfrey, Solomon Lange àtàwọn
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí, ẹ ṣe pẹ̀lú Tim Godfrey. Ah, ẹ̀yin nìkan tán. Ẹ jẹ́ ẹni tí ẹ̀ ń sọ yìí, tẹ̀yin wá bẹ̀rẹ̀ iṣẹ́ mú iṣẹ́ orin lọ́kùnkúndùn tí tó bí ọdún mélòó sẹ́yìn?
A ti tó plus or minus 12 years.
Ẹ́? Mo fẹ́ pé ọdún 4 sẹ́yìn.
No, 12 years.
Ọdún 12.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ti mú ní ọ̀kúnkúndùn, tẹ́ mú gẹ́gẹ́ bí iṣẹ́.
Tí mo ti Bẹ́ẹ̀ni ma.
Àwọn ìgbà tẹ́ fẹ́ mú lọ́kùnkúndùn yìí, kí ni àwọn nǹkan tẹ́ rí, tẹ́yin fúnra yín fi wò pé, ah, mo ti mú iṣẹ́ orin lọ́kùnkúndùn?
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, àwọn ènìyàn náà ló lè jẹ́rìí sí bí Ọlọ́run ṣe ń lò yàn.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò lè wà boastful nígbà pé Ọlọ́run lò mí o, kíni kan, kíni kan, ẹhẹn. So àwọn èèyàn ló máa sọ pé, ah, ẹni yìí o, ó ti, nǹkan tí Ọlọ́run gbé lé lọ́wọ́ o, ó ti wà serious pẹ̀lú ẹ o, ó dẹ̀ ti ń ṣe o. Though àwọn so many challenges wà tó yẹ pé ó máa fẹ́ kí èèyàn fà sẹ́yìn pé à kíni yìí kò easy. Because even as a gospel minister, most pastors tó yẹ pé a ti lọ bá ṣiṣẹ́, wọ́n ò fi bẹ́ẹ̀ really, wọ́n ò really mọ nǹkan tá a máa ń pass through, wọ́n máa believe pé, ah, Ọlọ́run ló ń ṣiṣẹ́ fún wọn. Pé so tá bá ti ẹ̀ sanwó fún náà, wọ́n máa believe pé Ọlọ́run máa compensate wa.
Abẹ́rẹ́ Ọlọ́run.
So bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn. J Praise.
Yes, ma.
Ẹ̀yin ti ní tó àwo orin mélòó báyìí?
Though èmi ò tí ṣe album, but mo ní singles, mo ní tó bí, Bẹ́ẹ̀ni, bí méje.
Singles. Méje.
Bẹ́ẹ̀ni.
Kí ló dí yín lọ́wọ́ láti bí ọdún 12 títí di èní tí ẹ tí fi gbé àwo orin kan síta?
Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé èmi máa ń ṣe nǹkan gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́ bá ṣe darí mi.
Bá ṣe darí.
Oríṣìíríṣìí àwọn èèyàn ló máa ṣe cassette jáde lénìí tó jẹ́ pé Ọlọ́run rán wọn.
Ah.
So cassette yẹn kàn máa wà níbẹ̀ náà ni.
Àwọn nìkan wọ́n
Ọkàn wọn máa strive láti ìta. But when it is time for God láti gbéyàn síta, èèyàn ò ní stress ara èèyàn. Èèyàn ò ní stress ara èèyàn. Gbogbo ẹ̀ kàn máa lọ ní létòlétò bí Ọlọ́run ṣe fẹ́ kó rí. So Ọlọ́run ò tí fún mi ní leading láti mo ní àwọn orin yẹn. In fact, àwọn ọ̀rẹ́ mi ti bá mi jà pé, ah, ṣèbí orin tí mo ṣe, ṣèbí owó mo fi ṣe, ó yẹ kí n pa owó. Mo ní tó bá ti tó time. But the songs are blessing lives.
Are blessing lives.
Àwọn tó bá gbọ́, wọ́n máa tún share, wọ́n tún máa sọ fún àwọn èèyàn.
Ẹ jẹ́ a gbọ́ àwọn àkórí àwọn singles yín.
Okay.
Alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́, Kò Jẹ́ Gbàgbé Mi.
Kò Jẹ́ Gbàgbé Mi. Èkejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì, Aka.
Aka. Ìkẹta ńkọ́?
Ìkẹta is a worship medley. Worship medley ni mo kó àwọn orin ẹ̀mí yẹn jọ. Bẹ́ẹ̀ ni, láti fi ṣe worship medley ní àkórí yẹn.
Worship medley.
Then Bàbá Bá Mi Ṣe.
Bàbá Bá Mi Ṣe.
Bẹ́ẹ̀ ni mà. Then Mo Yin Olúwa.
Mo Yin Olúwa.
Mo Yin Olúwa. Then gẹ́gẹ́ bí àwọn tí mo lè
Ẹ̀yin gan tún ti gbàgbé ara àwọn Single yín.
Ẹ wo.
Ẹ mọ nǹkan, ẹ máa sì fi ohùn tí yín, ẹ sì máa fi kọrin fún wa.
Yes, ma'am.
Ṣùgbọ́n àwa máa dé òkè lọ́hùn báyìí.
Okay.
A fẹ́ délé agbára ká lè fi ẹsẹ̀ rajó.
Okay.
Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé, ká fi fi ẹsẹ̀ rajó nílé, ká tó padà wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ?
Okay, èmi ni màá mú orin.
Ẹ̀yin ni ẹ mú. Àǹfààní ni fún yín. Ó ṣílẹ̀ báyìí.
Orin wo mo lè mú o? Ẹ ká mú orin. Ṣé ní Eben?
Ẹ kò sí tẹ́ ẹ bá fẹ́ tà ní rí.
Okay.
Gbogbo ẹ̀ láàárín.
Okay, Eben.
Tẹ́yin bá ṣá ti sọ àkórí ẹ̀ fún wa.
Eben, Come and See What the Lord Has Done for Me.
Eben.
Bẹ́ẹ̀ni.
Come and See What the Lord Has Done for Me. Ṣé title ẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, àlejò mi J-Praise náà la jọ wà lórí ètò tá jọ ń jíròrò léni. Wọ́n ní ká lọ fi orin Eben, Come and See What the Lord Has Done for Me, ká fi fi ẹsẹ̀ rajó nílé. Tá a bá fi padà dé, ẹ̀mí àti wọn a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. A padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá yín. Èmi àti àlejò mi tá jọ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Wọ́n sì wà ń kalẹ̀. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ ǹlẹ́. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn, tá lọ wo fọ́nrán tẹ ní ká lọ wò ká fi fi ẹsẹ̀ rajó.
Yes, ma.
Ẹ̀yin nídìí iṣẹ́ orin tó ẹ sì ti lò tó ti tó bí ọdún 12 nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ orin ẹ̀mí, bóyá kí n sọ pé lọ́dọ̀ tí yín, kí ló túmọ̀ sí?
Lọ́dọ̀ tèmi, ó túmọ̀ sí iṣẹ́ tí Ọlọ́run tó gbé lé àwọn èèyàn pàtàkì lọ́wọ́ láti ṣe, because kò ń ṣe gbogbo ènìyàn. Àwọn míì mọ orin kọ. Gẹ́gẹ́ bí nǹkan tí mo post sí Facebook lánàá, àwọn míì mọ orin kọ, ṣùgbọ́n wọ́n ò rán wọn láti kọrin.
Wọ́n ò rán wọn.
Bẹ́ẹ̀ni.
A fi rán wọn.
A fi rán wọn.
Àwọn kan tiẹ̀ wà, á jẹ́ pé àwọn kan wà tí wọ́n ò mọ orin kọ tó dẹ̀ jẹ́ pé a rán wọn.
Ó possible ma.
Ẹni ṣó ń lẹ̀.
Ó possible.
Mo ní ń bèèrè yún náà ni.
So torí pé Bíbélì sọ wípé ó fún wa ní ẹ̀bùn yẹn ní ìpele ìpele.
Bẹ́ẹ̀ni.
Ó wá jẹyọ fún wa láti ṣiṣẹ́ lé lórí. So àwọn ẹlòmíì, ìgbà tí mi bẹ̀rẹ̀ ńsìn, bí mo ṣe ń kọrin nígbà yẹn ó yàtọ̀ sí bí mo ṣe ń kọrin ńsìn.
Nísìnyí.
Mo ti better, mo ti grow sí. So Ọlọ́run lè fún oníkálukú, ó lè fún eléyìí ní ẹyọ kan. So wọ́n á fẹ́ kó ṣiṣẹ́ lé lórí, kó wá máa lò fún ògo òun láti fi di ńlá. So but tí a bá ṣiṣẹ́ lé lórí, kò ní sí bí improvement ṣe máa wà.
Ó máa wà lójú kan. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni ma. So iṣẹ́ ẹ̀mí jẹ́ nǹkan tí èèyàn gbọdọ̀ wà very careful. Nítorí pé iṣẹ́ tí èṣù ń ṣe nìyẹn, ìyẹn ìràwọ̀ òwúrọ̀.
Àwọn baálẹ̀ olórin ni wọ́n.
So nǹkan tó ń ṣe nìyẹn. So ó máa ń lo oríṣiríṣi nǹkan láti fi fẹ́ deviate ẹsẹ̀ wa láti má ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe. Ìkan nínú ẹ̀, owó. Ẹni tó bá ti ń ṣe ìránṣẹ́ tó bá ti nífẹ̀ẹ́ owó jù, ó máa ṣìnà ni.
Nífẹ̀ẹ́ owó jù. Kábíyèsí.
Ó máa ṣìnà. Torí pé ìgbà míì wà, ẹ̀mí Ọlọ́run lè sọ pé ká lọ ṣiṣẹ́ ìránṣẹ́ níbi kan tí wọ́n ò ní sanwó fún wa. Ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì míì tó tóbi, tó ti máa sanwó, ẹ̀mí Ọlọ́run máa sọ pé okay, má lọ síbẹ̀ yẹn o, torí ìdí báyìí, torí ìdí báyìí.
Tí wọ́n ti máa sanwó. Má lọ bẹ o. Fẹ́ fi ẹbọ rí ń bẹ ni o.
Ẹ̀hẹn, ó yá lọ báyìí, kò ní gbọ́, á lọ sí ibi tó ti fẹ́ sanwó. Bí iṣẹ́ ìránṣẹ́ tí mo ṣe last week, bí mo ṣe fẹ́ lọ síbẹ̀, ẹ̀mí Ọlọ́run sọ pé kí n má gbowó, pé kí n gba iye kí iye tí ẹni yẹn fẹ́ fún mi.
Bá fún yín.
Ó dẹ̀ fún mi, iye yẹn ó kéré gan, ṣùgbọ́n mo sá fi ìdùnnú gbà.
Ìfẹ́ gbà.
Ìjọ́ kejì mo mọ iye, in fact, iye tí mi ò tí è lérò lówó rí fún mi. So ìgbọràn ni ó sàn ju ẹbọ rírú lọ.
Ó sàn. Ó túmọ̀ sí pé iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tí yín ó ní ṣe pẹ̀lú ká máa gbọ́ràn, ká sì mọ̀ wípé Ọlọ́run ló rán mi ní iṣẹ́ yìí, kì í ṣe pé èmi ni mo fẹ́ dá ṣe.
Ah, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀yin wá rò pé iṣẹ́ orin ẹ̀mí ó ń ṣe ní gbèdéke tẹ wà yìí àti bóyá ẹ̀rọ ayélujára? Kí ni àwọn méjèèjì, kí ni wọ́n ṣe jọ ń ṣiṣẹ́ papọ̀?
Ṣé ẹ̀rọ ayélujára àti àti orin.
Orin ẹ̀mí, iṣẹ́ orin ẹ̀mí.
Bí tí ìbéèrè yín tó bá máa tó bá yé mi.
Tó bá yé yín dáadáa. Pé báwo ni méjèèjì ṣe jọ ń ṣiṣẹ́ papọ̀, ẹ̀rọ ayélujára àti orin ẹ̀mí?
Àwọn méjì wọ́n ń ṣiṣẹ́ papọ̀ tí èèyàn bá mọ nǹkan tí èèyàn ń ṣe. Nítorí pé ayé ti wọnú ìjọ, ìjọ dẹ̀ ti wọnú ayé.
Bẹ́ẹ̀ni, ìjọ sì ti wọnú ayé.
Oríṣiríṣi orin là ń gbọ́ léni. Even àwọn so called music, Gospel, tó ṣà máa adulterate ẹ̀ láti fi jẹ́ kí orí àwọn ènìyàn wú.
Gospel.
Wọ́n ò dẹ̀ mọ̀ pé orin tá ń kọ à jẹ́ kí orí èèyàn wú. We are glorifying God and we are edifying the body of Christ.
Fine God.
Àwọn mìí máa fẹ́ kí àwọn èèyàn jó, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa fi Àjàsà sínú orin tó ń kọ. Èmi ò wà láti dá wọn lẹ́bi, ṣùgbọ́n Ọlọ́run ló mọ ẹni tí ó ń sin òun.
Tí wọ́n ń sìn.
So èèyàn lè, ẹ̀rọ ayélujára ó ṣiṣẹ́ náà fún àwa náà because òun náà la máa fi ń ṣe àwọn promotions àti káàkiri.
Káàkiri.
Bẹ́ẹ̀ni.
Òun lẹ fi ń gbé orin yín síta.
Bẹ́ẹ̀ni ma.
Òun lẹ fi ń tẹ bá ti ṣe lórí Facebook, lórí Instagram.
Ní orí WhatsApp, orí Instagram, orí Facebook. Bẹ́ẹ̀ni ma.
Òun lẹ ń lò papọ̀. Ṣé ẹ jẹ́ n wá bèèrè ìbéèrè eléyìí lọ́wọ́ yín kí n tó kúrò ní apá ibẹ̀ yẹn. Tí ẹ̀yin bá wò pé lónìí o, kí òfin kan kó dé, kó wá ní ẹ̀rọ ayélujára o, a fẹ́ gbé a wọlé o, kò sẹ́ni máa lò mọ́. Ṣé ẹ̀yin rò bí ó máa pa iṣẹ́ orin ẹ̀mí lára?
Ah! Ní ti bí ayé ṣe ń lọ, ó lè fẹ́ pa lára díẹ̀. Ṣùgbọ́n láyé àtijọ́ nígbà ayé àwọn bàbá wa, Apostle Bayo Babalola, nǹkan kan, Babajide, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ ni, kò sí.
Kò sí ayélujára.
In fact gan ìgbà yẹn gan, ìgbé ìwà mímọ́ ó lágbára bẹ́ẹ̀ ni ju ìgbà yẹn lọ.
Ó dáa ju báyìí lọ.
Because ìjọ kan, okay, ìjọ kan mò ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. You understand? Bí ó dà pé phone mi ring, mo sá cut phone yẹn. So immediately ni mo rí tí kíní kan pop up, pop out láti Facebook tó jẹ́ bí naked picture, ṣé mo understand? Mo sáré gbé kúrò. Ṣé mo dẹ̀, ẹhẹn, mo dẹ̀, ẹhẹn.
Ẹ̀yin sì wà ní ìsera lọ́wọ́, ẹ̀ ń gbàdúrà lọ́wọ́.
So ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tójú bá rí, a ti picture ẹ̀ sọ́kàn.
Bẹ́ẹ̀ni náà lọ́kàn máa rò.
Ẹhẹn. So fún èèyàn láti sáré erase ẹ̀ from one's mind, ó máa fẹ́ le díẹ̀.
Díẹ̀ díẹ̀.
So tí ò bá sí fóònù náà, tí ò bá sí ẹ̀rọ, kíní náà, iṣẹ́ ìránṣẹ́ máa tẹ̀síwájú náà ni.
Máa tẹ̀síwájú.
Ó máa tẹ̀síwájú. Ó kọ́ lè fẹ́ fa ìfàsẹ́yìn díẹ̀ torí àwọn ènìyàn tó ti wà use mọ́ àwọn platforms èèyàn àti bí èèyàn ṣe ń.
Díẹ̀. Wọ́n ti mọ̀. Àti ibi tí irú nǹkan lè tètè sáré dé.
Bẹ́ẹ̀ ni ma.
Bẹ́ẹ̀ bá post nǹkan sí Facebook ńsìn, àwọn tó wà ní Kano, tó wà ní Kaduna, tó wà l'Abuja, wọ́n á ti sáré rí.
Bẹ́ẹ̀ni. Tó ti wà l'abroad, gbogbo wọn máa ti sáré rí.
Tó wà ní ìlú òyìnbó tí ẹsẹ̀ ò lè sáré dé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
Ó dáa. Àlejò mi, àti ìgbóhùn yín. Ẹ jẹ́ àgbóhùn yín ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Orin wo lẹ fẹ́? Eléyìí tẹ kọ́kọ́ kọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tẹ kọ́kọ́ sọ àkórí ẹ̀ gangan gangan.
Kò jẹ́ gbàgbé mi.
Kò jẹ́ gbàgbé mi. Ẹ ṣé.
Okay.
Òun ni mo fẹ́ kí ẹ kọ fún wa lórí ètò lẹ́ẹ̀ni ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ.
Okay. Kò jẹ́ gbàgbé mi o, ah. Kò jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi o, ah. Kò jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi. Baba, I look around, no friend. Kò sálábàárò kan. Jésù ìwọ nìkan ni o. Mo wá yíká mi, kò sọ̀rẹ́ kan. No friend. Hey, kò jẹ́ gbàgbé mi o, ah. Kò jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi.
Kí ló dé tó jẹ pé gbogbo ẹ̀yin tí a bá ti rí àwọn ọmọ olórin, tí a bá ti ní à, dùùrù ni mò ń tẹ̀ o. Tí a bá ti ní kí wọ́n kọrin, ẹ máa gbọ́.
Mi ò tí è wá fi bẹ́ẹ̀, mi ò fi sí jù náà.
Ẹ tún fi sí.
Mi ò fi sí o.
Tí a bá tún máa fi sí kọ́, àní kò bí léni. Tí a bá fi sí, ẹ sọ pé kò jẹ́. Ká tó sún kan gbàgbé gan, a tún fi àmì ìfàgò sí. Ẹ kú iṣẹ́ Olúwa.
Yes,
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín ma. Àmín ma.
Ní ìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ orin ẹ̀mí, ṣé ẹ ti wá fi iṣẹ́ aludùùrù àbí atẹ́dùùrù sílẹ̀ ni?
No, òun náà la máa fi ń ṣe rehearsal. La máa fi ṣe rehearsal bóyá ẹni tó ń bá mi play keyboard ò sí around. You understand? Màá bọ́ síbẹ̀.
Ẹ̀yin náà bọ́ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ tẹ́ dùùrù.
Bẹ́ẹ̀ni. Tí bá dẹ̀ fẹ́ ṣe worship kíní mi nílé, mo ní keyboard nílé tí mo máa ń lò.
Ẹ tún máa kọrin náà.
So tí bá ti bọ́ sórí ẹ̀ báyìí, mo yin Ọlọ́run mi lọ nìyẹn.
Ẹ̀yin Ọlọ́run lọ ní tìyín.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
Ó dáa, ó dáa bẹ́ẹ̀. J-Praise, ṣé ẹ̀yin wá ní àwọn ọmọ ẹgbẹ́ tí ẹ jíjọ máa ń kóra yín káàkiri?
Bẹ́ẹ̀ni ma.
Láti ìgbà wo lẹ ti kó ọmọ ẹgbẹ́ jọ?
Nípa tí ọmọ ẹgbẹ́ yẹn ó ti ṣe díẹ̀ náà, ilẹ̀ ti ta sí. Ṣùgbọ́n àwọn mí wọ́n máa dúró. Tí wọ́n bá rí pé nǹkan tí àwọn fẹ́ wọ́n rí gẹ́gẹ́ bí ìdàgbàsókè nínú ẹ̀mí àti mọ bó ṣe ń kọrin.
Àti tara.
Ẹ̀hẹn, àwọn ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ owó wà, owó wà ní. Bàtà bá dẹ̀ rí pé, bàtà bá dẹ̀ rí pé ẹni yìí o kò ya owó dáadáa fún wa, Wọ́n dẹ̀ máa lọ.
Owó wà ní.
So àwọn tó ti ń dúró pẹ̀lú mi láti ìjọ yìí náà ṣì wà níbẹ̀. Tó mọ ibi tí Ọlọ́run mú wa lọ.
Ọmọ ibi tí Ọlọ́run mú yín lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti sọ díẹ̀ torí mo sì fẹ́ bèèrè wípé láti máa kó ọmọ ẹgbẹ́ kiri, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé tó dàbí àdojúkọ?
Bẹ́ẹ̀ni, kò easy náà because a lè lọ fún ministration mi kí n kó ọmọ ẹgbẹ́, a dẹ̀ tó bí 11, 12.
Ah.
Bẹ́ẹ̀ni, oní drum set, oní keyboardist, gbogbo ẹ̀ báyẹn.
Onílù one, onílù two, backup one, backup two, backup three, backup four.
So a lè ṣe tán, a lè ṣe tán báyẹn kó san, kó má san owó tí a, ẹ̀hẹn, tó jẹ́ pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ join, tó tí mọ bí nǹkan ṣe ń lọ máa bá mi jà pé, "Ah, ọ̀gá, kí ló ṣẹlẹ̀?"
Ọ̀gá ti gbowó.
Ẹ̀hẹn, pé mi ò fẹ́ kówó lẹ̀ bákan bákan báyẹn. So àwọn torí ẹ̀ ìgbà míì tó bá invite mi fún program, tí bá rí pé ó fi bẹ́ẹ̀ fẹ́ san owó, mo lè mú bí àwọn bí mẹ́ta àbí mẹ́rin dání láti bá mi ṣiṣẹ́.
Láti jọ lọ ṣiṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò ṣe ìdí tí mo ṣe bèèrè ní pọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ló wà ní wọ́n sì máa ń complain lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n ní àti kó ọmọ ẹgbẹ́ jọ, kò rọrùn.
Ah, kò rọrùn.
Bí àwọn kan bá dúró léni, àwọn kan tó ti lọ, tí wọ́n bá ṣà ti rí pé ó ti wà lára àwọn tó wà lókè tí wọ́n ń fọhùn lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ìdí tí mo ṣe bèèrè ìbéèrè yẹn nìyẹn. Àlejò mi, ẹ jẹ́ ká dé ilé agbára kí ẹ tó sinmi díẹ̀.
Okay.
Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nínú ilé agodo wa lọ́hùn?
Ṣé orin ijó náà ni àbí ẹni?
Gbogbo orin tí ẹ bá ti nífẹ̀ẹ́ sí, ó jẹ́ látọwọ́ J Praise ni. Bó dẹ̀ jẹ́ pé tí J Praise ṣe ń bọ̀ lọ́nà ni. Tàbí ẹni orin tí ẹ bá ti nífẹ̀ẹ́ sí ṣá.
Okay. Ẹ jẹ́ ká gbọ́ Tọ́pẹ́ Àlàbí.
Àkórí èwo lẹ fẹ́ ká lọ wò, èwo nínú àwọn orin àǹtí mi Tọ́pẹ́ Àlàbí?
Yes and Amen.
Yes and Amen. Àlejò mi ní ká lọ wo Yes and Amen láti ọwọ́ Tọ́pẹ́ Àlàbí. Tí a bá padà dé, a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí a ń sọ. Ẹ̀yin ará ilé, ẹ má tí lọ síbi kankan, a padà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, èmi àti àlejò mi J Praise náà la jọ wà lórí ètò tí à ń fi ọ̀rọ̀ tá fi ń jomi tó rọrọ̀. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes ma, ẹ ṣé ma.
Ẹ ǹlẹ́, ṣé ń gan, ṣé ń gbádùn ara yín lórí ètò?
Yes ma. Ah, ẹ wò.
Ó yẹ ẹ gbé nǹkan kẹ́ ẹ mú. A ṣe yín ní àlejò lórí Kaftan Television. Àbí ẹ ń tijú?
Ẹ ṣé gan ma.
Ẹ má tijú, ó ṣàárọ̀ ẹ yọ. Ah, ẹ ń tijú. Ó dáa. Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ̀hẹn, à ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan nípa iṣẹ́ orin ẹ̀mí tọwọ́ tí yín. Ẹ ń sọ pé ẹ tún ń ṣe iṣẹ́ olùkọ́ni ti orin.
Bẹ́ẹ̀ni.
Báwo ni ìyẹn ṣe tún bẹ̀rẹ̀? Báwo ló ṣe bá dé àbí?
Bẹ́ẹ̀ni, ní àwọn ilé ìwé tí mo ti ń teach. So ìjọ kan ẹni tó ń kọ́ music kò wá mọ́. You understand? So wọ́n dẹ̀ rí pé mo máa ń kọrin fún wọn lórí assembly. So ẹni tó ní school wá pè mí pé ṣé mo lè take music. So mo dẹ̀ bẹ̀rẹ̀ sí máa take wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí máa gba tèmi.
Ó bẹ̀rẹ̀ sí ní lọ ní mẹ́lọ̀ọ́ mẹ́lọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, ẹ dẹ̀ mọ̀ pé àwọn kò ń ṣe gbogbo music teachers ló lóhùn. So nǹkan tá tún fi kó wọn lọ́bẹ̀, Náà ni.
Tó fi jẹ wọ́n. Tá tún fi jẹ wọ́n nù.
So àwọn ẹlòmíì dẹ̀ kẹ̀rẹ̀ ó lè rí mi lórí Facebook, wọ́n ti ẹ̀ pọ̀ dáadáa dáadáa, wọ́n máa ń pè mí ní daddy. Wọ́n ní, "Ah, daddy, we want to learn how to sing, we want to work with you," kíni kan, kíni kan. So mo máa ń kọ́ wọn ní WhatsApp, ìgbà míì a máa ṣe video call, màá kọ́ wọn. Ìgbà míì dẹ̀ kẹ̀rẹ̀, a dey meet in church, tó máa wá, màá kọ́ wọn.
Ẹ máa kọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí àwọn ọmọ bá fẹ́ kọ́ bí piano báyìí nísìnyí, kí ni àwọn nǹkan tí wọ́n máa kọ́kọ́ nílò láti kọ́kọ́ mọ̀ láti kọ́ piano?
Bẹ́ẹ̀ni. Okay, tó bá fẹ́ learn piano, wọ́n máa ní láti ní interest. Number one, interest àti passion.
Àti passion.
Kò sí ẹni tí ó
Gbogbo ẹ̀yin ọmọ tẹ wà nílé, tẹ fẹ́ mọ̀ tẹ dùrù bí J Praise, ẹ la etí yín kẹ́ ẹ mọ̀ gbọ́ báyìí.
tí ó bá ti ní interest àti passion, kò ní. So bí a bá ṣe ń kọ́ wọn náà, àwọn náà máa rehearse, personal rehearsal. Ìyẹn ò lè kọ́ wọn ní everything. Tí wọ́n bá ti kọ́ wọn ní foundation àti basis, wọ́n náà máa ṣiṣẹ́ lé lórí.
Wọ́n máa ṣe tó kù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lẹ́yìn interest ńkọ́?
Lẹ́yìn interest Òun náà ni foundation tá a máa kọ́ wọn.
tán tó máa mọ̀.
So a bá dẹ̀ ti ní foundation díẹ̀ díẹ̀ báyìí, then hard work.
Ẹ sọ foundation yẹn fún wa. Ẹ fi ẹnu sọ.
Ah. Foundation náà ni wọ́n máa mọ rudiment of music. Pé okay, how many keys do we have in music?
Key mélòó la ní?
La ní music.
Mélòó, ẹ sọ?
12.
12.
Bẹ́ẹ̀ni,
Tọ̀ntọ̀n kọ́kọ́rọ́ 12.
So 12. So a ní C, C sharp, D, D sharp, E, F, F sharp.
Kò sí sharp.
Kò sí.
Kò sí Torí mo ti ń fi ẹ̀mí bá yín lọ.
Kò sí sharp.
Mo gbọ́ C, D, D sharp.
Kò sí sharp, kò dẹ̀ sí, Kò sí E sharp, kò dẹ̀ sí B sharp.
Kò sí B sharp.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n flat wà.
Flat wà. So lórí keyboard, bẹ́ẹ̀ni, ó wà, ó wà.
E flat náà
So tí wọ́n bá ń lọ síwájú ní orí keyboard, òun ni sharp. Tí wọ́n bá ń padà sẹ́yìn, òun ni flat.
Òun ni flat.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ló dé tí kò wá sí B, kò sí B sharp?
Bọ́lọ́run ṣe ṣẹ̀dá.
Ó dáa. Lẹ́yìn rudiment yẹn tún kọ́, kí ni wọ́n tún mọ̀?
Lẹ́yìn rudiment, then wọ́n máa ṣe fingering practice.
Fingering.
Then láti jẹ́ kí ọwọ́ wọn wà acquainted sí orí piano yẹn.
Sí orí
Then tí wọ́n bá ti mọ̀ yẹn, even without looking at the keyboard, wọ́n máa mọ̀ nǹkan láti tẹ̀. 'Cause àwọn professional keyboardists wọ́n kì í wojú ẹ̀. Wọ́n lè díjú gan kí wọ́n máa play.
Á díjú wọ́n wọ́n tẹ̀.
Bẹ́ẹ̀ni. So òun lè máa rí bí Cobhams, ẹnìkan pè ní Cobhams orúkọ ẹ̀, is a blind producer.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. So ìgbà tí mo lọ fún Project Fame ìgbà yẹn, òun náà ló ṣe, òun wà lára àwọn judges ìgbà yẹn. So he can play the keyboard with afọ́jú ni, kò
Ṣé ẹ̀yin náà ti lọ sí orí Project Fame?
Bẹ́ẹ̀ni.
Ipò wo lẹ mú kẹ́ tó fìdí?
Ẹ wò ó lágbára jà, ẹ má yẹ ká lọ sí.
Ká má lọ bẹ̀. Ṣùgbọ́n wọ́n sì ṣàyín mọ́ àwọn tẹ́jọ wà nínú ilé.
Ó kù díẹ̀.
Ó kù kínkín.
Ó kù díẹ̀.
Ọdún wo ni?
That was season 5.
Season 5.
Àǹtí Ige, òun ló já wa, a pọ̀ tá dẹ̀, àwa náà a dà, kò ní pé a dà, but
Ah, ẹ dá o.
A ṣá,
Ìyẹn ó dáa. Ìgbìyànjú ni gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ni, so a ṣá ní experience, a dẹ̀ learn a lot of things, a dẹ̀ tún meet àwọn èèyàn. Nípa.
Mi gbàgbé pé ẹ̀ ń kọ́ wa ní, ó wá kù nǹkan ẹyọ kan tí mo fẹ́ bẹ̀rẹ̀. Lẹ́yìn fingering, kí ni àwọn note tí wọ́n máa kọ́kọ́ kọ́?
Bí àwọn do re mi fa sol fa mi re do re mi fa, ìyẹn ló máa fi ṣe fingering.
Fingering.
Ẹ̀hẹn, then the normal tonic sol-fa, do re mi fa sol la ti do, do ti la sol fa mi re do. Wọ́n máa tún mọ̀ yẹn náà. Then later, tí wọ́n bá ti wá mọ̀ fingering dáadáa, àwọn á ṣe wá migrate sí chord.
Chord.
Bẹ́ẹ̀ni, ìyẹn we have the major chord and the minor chord. So we have do mi so for the do chord, wọ́n máa pè ní chord 1. Then fa la do, ìyẹn chord 4. Then so ti re, chord 5.
So ti re.
Bẹ́ẹ̀ni. So any ọmọ tó bá fẹ́ learn or anybody, that's the basis.
Basis tó máa nílò láti kọ́ mọ̀.
Number 1 chord, number 4 chord, and number 5 chord.
Do mi so.
Bẹ́ẹ̀ni, fa la do.
Fa la do.
Sọ ti re.
Àti sọ ti re.
So tí wọ́n bá fẹ́ kọ bí I just wanna say, Bàbá o sọ, ẹ ṣé.
Do.
Okay, ó dà pé mo tún ti ń ṣe àwọn kìnìún.
Ó dáa, ó dáa bẹ́ẹ̀. Ó dáa, àlejò mi ó ga jù. A sì tún máa pè yín o. Ẹ máa wá bá wa kọ́ àwọn tí wọ́n fẹ́ kọ́ ẹ̀kọ́ bá ṣe ń tẹ dùùrù ní, ẹ máa bá wa dá wọn lẹ́kọ̀ọ́ ní kòpẹ́kòpẹ́. Àlejò mi, kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí?
So mò ń ṣiṣẹ́ lórí fídíò àwọn orin mi. Though kò jẹ́ gbàgbé mi yẹn, fídíò ẹ̀ ti wà. Ó ti wà, ó ti pẹ́ tí mo ti ṣe, ṣùgbọ́n fídíò ẹ̀
Ẹ wá jẹ́ ká wò nígbà tí a ní kẹ́ fún wa lórin kárí èwò.
Fídíò yẹn mi ò ní fẹ́ because ìgbà tí mo ṣe ó ti ṣe díẹ̀, so mi ò like.
Ẹ fẹ́ràn ẹ̀ Level J Praise tí
Ẹ̀hẹn, so mi ò like. So mi ò lè lò yẹn rárá, so mo fẹ́ ṣe ìmíì. Mo fẹ́ ṣe another video. Ẹ dẹ̀ mọ̀ pé it's a lot of money.
Bẹ́ẹ̀ni.
So mo ń ṣiṣẹ́ lé lórí ẹ̀. Àmín. So program mi kan náà dẹ̀ máa ń ṣe program every year ní July. So ìyẹn máa ń bá birthday mi ṣiṣẹ́. So mo máa ń pe oríṣiríṣi àwọn olórin tá máa jọ yin Ọlọ́run.
Ẹ máa pe oríṣiríṣi àwọn olórin tí ẹ máa jọ yin Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹni ṣòlẹ̀. Lẹ́yìn yẹn ńkọ́?
So mo dẹ̀ ń, mo ṣe ń fi sínú àdúrà kí Ọlọ́run fún mi ní go ahead láti ṣe album mi. Because àwọn orin ti wà nílẹ̀, kí n kàn ṣe jacket kí n dẹ̀.
Méje, méje yẹn nìkan náà lẹ fẹ́ lò àbí ẹ sì fẹ́ tún ṣe mọ́?
Mo sì fẹ́ ṣe mọ́ kó pé bí 10.
Kó pé bí 10.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìgbà wo lẹ̀yin wá ní àfojúsùn fún?
Títí kí ọdún yìí tó parí. Kí ọdún yìí tó parí.
Ọlọ́run á ṣe.
Àmín.
Ní ìrọ̀rùn. A mọ̀ J Praise gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tó láàmì, tó làkà.
Yes, ma'am.
Ẹni ẹ ti bá àwọn Tọ́pẹ́ Àlàbí ṣiṣẹ́, ẹ ti bá wọn.
Báwo ni àwọn olórin tí ẹ dárúkọ wọ̀nyí, báwo lẹ ṣe jọ ń pàdé tó fi di pé ẹ fi ń mọra yín?
Okay, a meet ní program ni. Program kan wà tí wọ́n ṣe ní Lekki. So ìgbà tí mo rí, wọ́n pè mí náà pé, "J Praise, a fẹ́ pè yín fún program kíní kan, èló lẹ fẹ́ gbà o?" Okay, mo sọ iye tí mo fẹ́ gbà, blah blah blah. So ìgbà tí mo dẹ̀ rí flyer, mo ní pé, ah, àwọn ọ̀gá,
Àwọn ọmọ ọmọ rẹ̀ o.
àwọn màmá alájọ wà lórí program, kí ló ń ṣẹlẹ̀? So, ẹ rẹ̀ pé
Ah, ẹ ti wá ṣe báyìí. Ah, ah, oh, ó yẹ kí n ti gbé owó tèmi gan kó ga ókè o.
In fact, báwo lẹ ẹ wà nínú ẹ̀mí?
Àwọn wà ní ẹ̀mí, irú ẹ̀ mọ́ ń ṣe wá dáadáa. Àgbẹ̀, ah, oh God.
Ẹ wà nínú ẹ̀mí o.
Àwọn, ah, oh, mo ti understand.
Because But ẹ wá rí bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà yẹn, àwọn tó pè wá yẹn, èmi ló máa ń pè. Wọ́n wá ń ṣe monthly praise ní Chevron. So èmi máa lọ ń kọrin. Èmi máa every month. Àti wọ́n ti ṣe bí month mẹ́ta báyìí, èmi nìkan dẹ̀ ni mo máa lọ. So bá dẹ̀ tí ń lọ báyìí, bá ti gbọ́ pákán mi, ó make sense.
Pákán. Ẹ dà, ẹ dẹ̀ sọ fún wa pé ẹ ní àǹtí kan tẹ fẹ́ jọ máa wá nísìnyí o.
Okay.
Tí a jọ Èmi ni.
Ṣé ẹ̀yin àbí ẹlòmíì?
Èmi ni o.
Ó lágbára.
A jọ mọ́ lọ ni o. Ẹ J Praise, ẹ jẹ́ kí èmi àti àǹtí mi jọ
Ẹ má worry, ẹ̀yin ẹ máa jẹ́ second manager mi.
Ah, kí ló dé?
No, no, ẹ má worry. Ẹ mọ̀ pé ẹ̀yin level yín ti ju, ó ti ju kí ẹ máa tẹ̀lé.
Ẹ wá yé. See life outside. Ó dáa, ẹ kú iṣẹ́.
Yes,
Ẹ jẹ́ n bèèrè bí J Praise, bí ẹ ṣe máa ń gba ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Nínú orin yẹn, màá ti ń gba ìmísí. Mo kàn lè wà nínú yàrá mi kí n tilẹ̀kùn mi pa, kí n máa kọrin. Nínú orin tí bá ṣe ń yin Ọlọ́run, màá gba ìmísí. So ìgbà míì mo dẹ̀ máa ń jẹ́, mo jẹ́ èèyàn tó máa ń gba àwẹ̀ gan. Mo kọ̀ lómi lára ni. So,
Ẹ kàn lómi lára.
So nínú àwẹ̀ àti àdúrà, màá ń gba ìmísí láti fi rí àwọn orin mi kọ. So ó dẹ̀ dá kí èèyàn máa wà níwájú Ọlọ́run, to dwell more in his presence. Ìyẹn ènìyàn lè fi rí orin ìjìnlẹ̀ gbà lọ́dọ̀ ẹ̀. But kí èèyàn máa lọ sí ọ̀dọ̀, to the presence of God torí pé èèyàn fẹ́ gba orin. Kí èèyàn lọ nítorí pé èèyàn fẹ́ fellowship pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú
Because ó máa ń wú ọkàn èèyàn. Kí èèyàn lọ torí pé èèyàn fẹ́ fellowship, èèyàn fẹ́ ní that koinonia pẹ̀lú ẹ̀, not because of nǹkan tí èèyàn fẹ́ rí gbà.
Tí èèyàn fẹ́ rí
So nínú ẹ̀ ni Ọlọ́run máa ti,
bùkún fún èèyàn, tó máa ti ṣílẹ̀kùn. Ẹ fún ọ̀rọ̀ tẹ sọ yìí, bóyá kẹ́ bá mi gba àwọn olórin ẹ̀mí bíi tiyín báyìí ní ìmọ̀ràn kékeré kan tó jẹ́ pé gbogbo tí wọn bí múwámúwá báyìí ni, ṣáà fún mi lórin ni. Àwọn gan ò tí è mọ̀ pé ó yẹ káwọn kọ́kọ́ ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, káwọn wá ojú Ọlọ́run. Kì í ṣe pé lágbájá ti blow, èmi náà fẹ́ blow. Ẹ bá ń gba àwọn onímọ̀ràn kékeré ká máa fi yẹn dágbére lórí ètò lẹ́nu.
Kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ, ọmọ kan, òun náà ń kọrin. Ó wá ṣà chat mi ní Facebook pé, "Ah, J Praise, mo rí picture yẹn pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí, èmi náà fẹ́ blow, kíni kan, kíni kan." Èmi wá jẹ́ kó yé pé, have you paid the price? Because for every greatness in life, there's always a price to pay. So ẹni tí ó bá dẹ̀ fẹ́ pay price yẹn, kò ní dé ibi tí ẹgbẹ́ ń dé. Èèyàn gbọ́dọ̀ pay price yẹn. So àmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tí wọ́n jẹ́ olórin bíi tèmi, àwọn tó ti jù mí lọ àti àwọn tí wọ́n ò tí tó mi àti àtàwọn tájọ jẹ́ the same level ni wípé kí a má gbàgbé Ọlọ́run. Because Ọlọ́run ni number one. Òun ni number one. Matthew 6:33 said, "Seek ye first the kingdom of God and his righteousness, every other thing." Gbogbo owó tá ń lé, tá ń sọ pé owó, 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 owó. Tí a bá lé Ọlọ́run, owó máa tẹ̀lé, òkìkí máa tẹ̀lé.
Òkìkí, òkìkí. Stardom, stardom.
Bẹ́ẹ̀ ni. Ká dẹ̀ lé ẹ̀mí mímọ́.
Kálukú ṣà fẹ́ blow ni.
Ká dẹ̀ tún lé ẹ̀mí mímọ́.
Ẹ jẹ́ máa bá ń kọrin mi ká. Ẹ jẹ́ máa bá ń kọrin mi ká.
Imagine mà kí èèyàn kọrin ní big program, ká tí ẹ bá sọ big program, kí èèyàn kọ́ kọrin ní church kan kí afọ́jú wá ríran. Bí òkìkí ẹni yẹn ṣe máa kàn ká máa ju, á ju ìgbà tí television gbé èèyàn gan lọ, àbí kọ́ promote èèyàn. So Ọlọ́run àti ẹ̀mí mímọ́ nìkan ló lè promote èèyàn.
Ló lè promote.
Gbogbo promotions tá à ń ṣe, a kàn try ni. Tí ọwọ́ Ọlọ́run ò bá sí lórí ẹ̀, orin yẹn, orin yẹn ò ní dé Bẹ́ẹ̀ni.
Àṣà tí ò ní kan. Àlejò mi, ẹ sì máa padà wá sórí ètò. Ṣé tí n bá pè yín lọ́jọ́ mi, ṣé ẹ dáhùn?
Bẹ́ẹ̀ni mà.
Ẹ jẹ́ n fún yín ní àǹfààní, ẹ bá mi ṣe àfihàn gbogbo ibi tí àwọn ará ti lè bá yín pàdé pátápátá torí àsìkò wa ti sáré lórí ẹ̀rọ Facebook o, Instagram o, YouTube o, Twitter o, ẹ bá mi sọ bí wọ́n ṣe máa pa yín pàdé.
Okay. Lórí Facebook, J Praise Sings.
J Praise Sings.
Sings, yes. Lórí, so J Praise, then space, then Sings. Then lórí Instagram, J Praise Sings.
Instagram.
So J Praise àti Sings yẹn máa wà papọ̀.
Wọ́n jọ papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lẹ̀pọ̀.
Máa papọ̀. Then lórí YouTube, J Praise Sings náà ni.
J Praise Sings náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ma.
Àwọn jọ, àwọn dúró lọ́tọ̀ọ̀tọ̀. J
J Praise. J àti Praise yẹn máa wà papọ̀.
wọ́n Sings.
Then space, then Sings. Bẹ́ẹ̀ni. Then lórí YouTube náà,
Twitter. Twitter ńkọ́?
J Praise Sings náà ni.
J Praise Sings.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bí tẹ́ ti lè bá àlejò mi pàdé, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò lẹ́ni. Tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ ṣe fẹ́ bá J Praise sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, ẹ máa rí. Bí èmi náà ti ń dágbére lórí ètò lẹ́ni, ó dá mi lójú pé ẹ gbádùn ara yín dọ́ba bẹ́ẹ̀ dẹ̀ rí eré ẹyọ kan tàbí méjì ẹ rí mú dání lórí ètò lẹ́ni. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tí ń gangan tí ò common. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ́ Ọláwálé, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, màá rí ń bẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré ẹ̀ tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Gbogbo èròǹgbà yín pátápátá náà la máa rí lórí Facebook, lórí YouTube, lórí Twitter, lórí Instagram, @KaftanTV Yorùbá. Mo ti wá ń dágbére fún wa pé ire àtayọ̀ ni màá pàdé yín. J Praise, ohùn yín lẹ máa tún fi kí wa. Ẹ bá ń fi ohùn orin yẹn, ẹ bá ń fi kí wa pé ó dàbọ̀, kẹ́ fi kọrin fún wa gan ní Kaftan TV. Ah ah, bó wà ní.
Kaftan TV. Kaftan TV. TV tó múnádóko ní Kaftan TV. Kaftan TV. Kaftan TV tó kún fún àṣà àti èdè Yorùbá. Òun ní Kaftan TV.
Ah, lọ́jọ́ mo ti ń gbé àlejò wa, wọ́n fi fòní ẹ kọrin fún Kaftan TV rí. Kaftan TV, orí yín sọ̀rọ̀ lẹ́ni. Àlejò mi, ẹ ṣeun gan ni, ẹ bá ń juwọ́ sọ̀rọ̀ alẹ́ pé ká tún fèrè àti ayọ̀ pàdé. Ó dàbọ̀.
Okay, ó dàbọ̀.